Ṣé ẹ ti gbọ́ ohun tí wọ́n ṣe fún Fúnkẹ́ Akíndélé ńìlọrin tóṣèré náà fi ń sunkún? Àwọn ẹgbẹ́ APC Ọ̀sùn bínú gidigidi sí Wàsíù Ayinde, wọ́n láwọn yóò fẹjọ́ rẹ̀ sun Aṣíwájú Bọ́lá Tínúbù. Èyí lohun tó ṣe fún wọn. Láìdé Bákàrẹ̀ tún lọ́ọ́ fìrù fọ́nà lọ́dọ̀ Portable. Èyí lohun tó dà wọ́n pọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àdúrà táwọn onígbàgbọ́, kódà gbogbo èèyàn ló máa ń gbà á pé gbà wá lọ́wọ́ Bílíìsì. Gbogbo ayé ló mọ̀ pé wàhálà náà ni wọ́n ń pè ní Bílíìsì tàbógun èṣù. Jẹ́ẹ́jẹ́ ni wàhálà jókòó ẹ̀ tó ṣeré ilé wa tó rẹwà dáadáa ni Láìdé Bákàrẹ̀ ń lọ́ọ́ fà nílùú báyìí o. Bí kinní náà bá sì yọjú padà sí i, àfàìmọ̀ kówó tí ó san má ju ohun tó rà lọ. Ohun táwọn èèyàn sì ń sọ ni pé kí Láìdé máa múra sílẹ̀ o, nítorí bí Portable bá fi lè jáde kúrò látìmọ́lé tó wà, yóò fún ní ṣéǹjì gbogbo ọ̀rọ̀ tó sọ sí i. Àfàìmọ̀ kó má sì fòkò ọ̀rọ̀ fọ́ ọ lórí. Ṣọmọkùnrin olórin náà kì í kúkú ṣọmọ lọlé lọ mẹ́sì wá. Èsì ọ̀rọ̀ kẹ́nu ẹ̀ fọ́fọ́ ni, bẹ́ẹ̀ ni kò ní í fọ̀kan pé méjì. Ṣé gbogbo èèyàn ló kúkú mọ̀ pé orúkọ míì sọmọkùnrin olórin tẹnu kì í sìn lára rẹ̀ ni Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable tún ń jẹ́ ní wàhálà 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 òun ní Láìdé Bákàrẹ̀ lọ tọrùn bọ̀ pẹ̀lú bó ṣe tún ta sí Portable tó sì ń sọ̀rọ̀ sí i. Ká má gbàgbé pé ọ̀rọ̀ kan ti ṣe bí ọ̀rọ̀ rí láàrin wọn lọ́dún tó kọjá tí Portable sì bú Láìdé Bákàrẹ̀ lábùṣídìí. Kò sóhun tí ò fi wé, bẹ́ẹ̀ ló sì gbé gbogbo ìtàkùrọ̀sọ tó ti wáyé láàrin wọn síta. Látìgbà náà lóníkálukú sì ti ń lọ ń lọ rẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni Láìdé Bákàrẹ̀ jáde tó sì ta sí Portable. Nínú fídíò kan tó ṣe jáde ló ti sọ̀rọ̀ sí ọmọkùnrin olórin náà, tó sì ní ọ̀rọ̀ rẹ̀ kò lè jòun lójúmọ́, ohun tó ti lè mú kó lanu pàgà kó bú bàbá tó bí i lọ́mọ, tó sì tún ń wá àwọn obìnrin tó bímọ fún un nílẹ̀ tó sọ wọ́n digbá àkólẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ò lè yòun lẹ́nu mọ́. Nínú òkú ọ̀rọ̀ tí Láìdé sọ yìí ló ti ní kí ọmọ dìde kó máa bú bàbá ẹ̀, kó máa ní bàbá òun ṣe léyìí, bàbá òun ṣe báyìí, bàbá òun ṣe tọ̀hún, àwọn ìyàwó tó bímọ fún un kó máa sọ̀rọ̀ sí wọn, kó máa bú wọn, táwa lára àta tí ò ní sọ̀rọ̀ sí. Láìdé tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀, ó ní ọdún tuntun la wà yìí o, òun sì fẹ́ẹ́ tọrọ àforíjì lọ́wọ́ àwọn tóun ti ṣẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìjà tó wáyé láàrin òun àti Portable lọ́dún tó kọjá, òṣèré náà sọ báyìí pé ṣé ẹ mọ̀ pé gbà kan wà lọ́dún tó kọjá tí Portable ń bú mi, tó ń sọ oríṣiríṣiì ọ̀rọ̀ sí mi. Àwọn èèyàn kan pè mí gbà náà pé kí n má dá lóhùn, wọ́n ní kí n má fún lésì padà o, ṣùgbọ́n kò tètè yé mi. Mo wá ń wò ó pé kí ló dé tẹ́yìn èèyàn yìí ń sọ pé kí n má dá Portable lóhùn, ó kàn ń sọ̀sọ́kùsọ ohun tí ò ṣẹlẹ̀. Èyí ló mú kí n ṣe fídíò tí mo fi dá a lóhùn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọmọkùnrin yìí ń bú bàbá rẹ̀, bàbá tó bí i lọ́mọ? Mi ò gbọ́rú ẹ̀ rí o, tó sì ń wọ́ ńlẹ̀. Ó túmọ̀ sí pé kò sẹ́ni tí ò lè bú, kò sẹ́ni tí Portable ò lè bú. Pẹ̀lẹ́ bébì, àbí pamí bébì tiẹ̀ ni. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ fún mi pé kí n má dá a lóhùn nígbà náà, mi ò mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni. Oríṣiríṣiì ń ṣẹlẹ̀ o. Báyìí ni Láìdé sọ, táwọn èèyàn sì ń sọ pé òṣèré náà ti tún lọ́ọ́ fa wèrè lọ́yàn, wọn ló ti tún forí jóná, yóò sì gbóòórùn ara rẹ̀ láìpẹ́ yìí lọ́dọ̀ Portable. Èsì tí Portable yóò fún alájà tí ò kọ́ mọ̀ tó bá jáde làwọn èèyàn ń dúró dè báyìí o. Àwọn ẹgbẹ́ APC Ọ̀ṣun bínú sí Wàsíù Àyìndé gidigidi. Èyí lohun tó ṣe fún wọn. Bàbá ráwọn kan tínú wọn ò dùn sí ọkùnrin olórin fújì tó gbajúmọ̀ dáadáa tó sì ti ń múra láti dupò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní Alhaji Wàsíù Àyìndé, káwọn èèyàn má rìn jìnnà rárá o, inú ẹgbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀ṣun ni kí wọ́n máa lọ. Inú àwọn ọmọ ẹgbẹ́ náà kò dùn sí ọ̀gá àwọn onífújì yìí níbi tọ́rọ̀ náà sì ká wọn lára dé. Wọ́n ti ń sọ pé àfi káwọn fẹjọ́ Wàsíù Àyìndé sùn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó bá ti dé láti ìlú òyìnbó tó lọ. Wọn láwọn yóò sọ fún un pé kó jáwé akíwọ́wọ́ fún ọkùnrin olórin fújì yìí, kó má sanró aṣọ tó sán lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ kẹwàá oṣù yìí nílùú Èkó ṣòro mọ́. Wọn ní kò síbi téèyàn ti ń ṣojú méjì, ojú kan ṣoṣo làdá ní, ojú kan yìí náà lọkùnrin olórin yìí gbọ́dọ̀ ní sáwọn. Ṣé kìí ṣe tuntun mọ́ pé ní gbogbo ibi tẹ́gbẹ́ òṣèlú APC bá ti ń ṣe kàńpéè tàbí òde yòówù tí wọ́n bá ní, Wàsíù Àyìndé ló máa ń kọrin níbẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì ti gbà pé akọrin APC lọkùnrin náà nílé lóko àti káàkiri. Èyí ló fi jọ àwọn ọmọ ẹgbẹ́ APC lójú tó sì bí wọn nínú pẹ̀lú bọ́kùnrin náà ṣe ń pariwo gómìnà Adeleke tí í ṣe gómìnà lọ́sùn, tó sì ń pariwo pé ọdún 8 ló máa lò. Ṣe ní Sátidé tó kọjá yìí lọ́kàn náà àwọn ọmọ gómìnà yìí lọ́kùnrin gbéyàwó wálé, táwọn ẹbí, ará, ọ̀rẹ́ sì jókòó níbi ètò náà.
Alhaji Wàsíù Ayinde ni wọ́n sì gbà gẹ́gẹ́ bíi olórin níbi ayẹyẹ ìgbéyàwó ọ̀hún. Bẹ́ẹ̀ lọkùnrin yìí bá lanu kótó ló bẹ̀rẹ̀ sí í kọrin, tó sì ń kí ẹ̀gbọ́n gómìnà, ìyẹn bàbá tó bí Davido olórin. Bẹ́ẹ̀ ló ń kí ẹ̀gbọ́n wọn tó ti ṣaláìsí, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ tí wọ́n ń pè ní Ṣẹ̀rùbàwọ́n, tí Wàsíù sì ń sọ pé látàyè alálùmọ́lẹ̀ lòun ti mọ mọ̀lẹ́bí Adeleke o, nígbà tí wọ́n ti wà l'Atlanta lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Wàsíù lòun àti gómìnà pẹ̀lẹ́gbọ̀n rẹ̀ Adétúnjì àtàdédèjì látọdún tó pẹ́ làwọn ti jọ wà. Nígbà tórin sì wọ ọkùnrin yìí lára, níṣẹ́ ló yíjú sí gómìnà Adeleke tó sì bẹ̀rẹ̀ sí pariwo pé ọdún 8 ni ó lò nípò. Wàsíù ní ọdún 8 ló máa lò, gbogbo ayé ló ti gbọ́, ó pọ̀ fàdémọ́lá Adeleke gan-an, ọdún 8 ló máa lò, gbogbo ayé ló ti gbọ́. Tẹ̀ríntọ̀yàyà ni Wàsíù fi ń kọrin náà, táriwo sì gba gbogbo inú gbọ̀ngàn náà kan tí wọ́n ń pariwo ọdún 8 ládélékè máa lò, ọdún 8 ló máa lò, gbogbo ayé ló ti sáyẹ̀nsì. Èyí làwọn ọmọ ẹgbẹ́ APC rí tí wọ́n fi ń bínú sí Wàsíù Àyìndé pé báwo ló ṣe lè máa polongo ìbò fún ẹgbẹ́ alátakò nígbà tó jẹ́ pé ọmọ ẹgbẹ́ APC ni, APC náà ló sì máa ń kọrin fún wọn. Lóhun tó ṣe náà kù díẹ̀ káàtó, àti pé kì í ṣàgbọ́ olórin bíi tiẹ̀ táwọn èèyàn fẹ́ràn ló yẹ kó lọ síta kó máa wá pariwo alátakò pò ní yóò wọlé, nígbà tí kì í ṣe pé ẹgbẹ́ APC kò fa èèyàn kalẹ̀ lọ́sùn. Wọn lẹ́nìkan náà tí Wàsíù bẹ̀rù tí ó sì lè gbó lẹ́nu làwọn yóò fẹjọ́ rẹ̀ sùn, nítorí bí sòbí ò bá dégbò, Olùgànbí là ké sí. Wọ́n ní Aṣíwájú Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀‐èdè yìí làwọn máa fi ẹjọ́ ọkùnrin onífújì náà sùn kó má dán tó dánwò lóde náà láṣàmọ́, nítorí béèyàn bá fowó ròyìí ó yẹ kó kọ́ lójú ni. Wọ́n ní pẹ̀lú gbogbo àǹfààní tí Wàsíù Àyìndé ń jẹ́ nínú ẹgbẹ́ APC, kò gbọ́dọ̀ tún máa bẹ̀yìn bẹbọ jẹ́ fún wọn. Ṣùgbọ́n àwọn kan ti dá wọn lóhùn o. Wọ́n ní ká tó ṣòòṣà láti ń ṣòòṣà, àbí ṣé wọn ò gbóhun tí Máyégún sọ pé láti 80s lòun àtàwọn mọ̀lẹ́bí Adeleke ti ń bára wọn bọ̀. Wọ́n ní ṣé kó wàá torí ìpójọmọ ẹgbẹ́ APC tó sì máa ń kọrin fún wọn kó máa bú Adeleke lóde ọmọ rẹ̀ tó pè é sí ni. Ọkùnrin kan tó ń jẹ́ Habib sọ pé iṣẹ́ owó ni Wàsíù ń ṣe o. Ó láwọn olórin tàbó nílùú òyàtọ̀ sálágbe, ibi tó kèlè wọn bá ti pọ́n lórí dáadáa ni wọn yóò jókòó sí. Ó ní bí Wàsíù bá tún dépínlẹ̀ Ọ̀ṣun lọ́la tó fẹ́ẹ́ kọrin fẹ́gbẹ́ APC, èyí ò sọ pé kó má kọrin fún wọn, àti pé ó kọrin tàbí ò kọrin, àwọn aráàlú ló máa ṣèpinnu ẹni tí wọ́n máa dìbò fún. Ṣé kì í ṣe tuntun mọ́ pé gómìnà Adeleke tó ń fẹ́yàwó fọmọ yìí ló ń tukọ̀ ìpínlẹ̀ náà lọ́wọ́, tó sì ń gbèrò láti ṣe sáà kejì, èyí tó mú kó lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord nígbà tí nǹkan ò ṣẹnu re mọ́nú ẹgbẹ́ PDP pẹ̀lú ìjà ojoojúmọ́ tí wọ́n ń jà. Oṣù kẹjọ ọdún yìí ní ètò ìdìbò gómìnà yóò wáyé nípìnlẹ̀ Ọ̀ṣun. Ṣé ẹ ti gbọ́ ohun tí wọ́n ṣe fún Fúnkẹ́ Akíndélé ńìlọrin tó ṣèrè náà fi ń sunkún? Ẹni tọ́lọ́run bá ti gbà fún kò sáríyànjiyàn ńbẹ̀, Ọlọ́run gbà fún náà ni. Àfi káwọn tó bá nífẹ̀ẹ́ sóhun rere máa gbàdúrà fúnrú ẹni bẹ́ẹ̀ pé kò ní í wálẹ̀ láéláé. Tẹnu kọ́ tètè bọ̀ kù sí kọ́ pẹ̀lú kó tún gbọ́dọ̀ yẹ̀yàn ju bó ṣe yẹ òṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Olúfúnkẹ́ Akíndélé, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Lefty tàbí Jennifer kan Ayétòrò kan, ìyẹn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 11 oṣù yìí tó ṣeré náà balẹ̀ sílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Ṣe láti bí ọjọ́ díẹ̀ lòun àti Abiola Gafar tó jọmọ Ìlọrin táwọn olólùfẹ́ máa ń pè ní Cute Abiola tí ń polówó páwọn ń lọ sílùú náà. Fíìmù rẹ̀ tó wà lórí igbá báyìí, behind the scenes ló ń torí ẹ̀ lọ. Ṣùgbọ́n òṣèré yìí pàápàá kò mọ̀ pòun lè bá irú iyì, ẹ̀yẹ àti àpọ́nlé tí wọ́n fún un Ìlọrin yìí pàdé. Bó ṣe débẹ̀ làwọn ọmọ ìlú náà ti bò ó bí eṣú. Bí wọ́n ṣe ń pariwo rẹ̀ ni wọ́n ń pariwo Cute Abiola tó jọmọ bíbí ìlú náà tí wọ́n fẹ́ràn dáadáa. Níṣe ni wọ́n sì ń ṣubú léra wọn láti bó òṣèré náà ya fọ́tò tí wọ́n ń pariwo rẹ̀. Èyí tó jọ àwọn èèyàn lójú ni àbẹ̀wò tí Fúnkẹ́ Akíndélé ṣe sí ààfin ọba ìlú Ìlọrin, ìyẹn Sùlù Gàǹbàrí. Bí Fúnkẹ́ ṣe débẹ̀ ló kúnlẹ̀ níwájú ọba àlàyé náà ní kábíyèsí bá dọwọ́ rẹ̀ mú tó sì bẹ̀rẹ̀ sí rọ̀jò àdúrà lé lórí. Bí bàbá àgbàlagbà yìí ṣe ń gbàdúrà bẹ́ẹ̀ ni Fúnkẹ́ ń ṣàmì ní kòṣẹkòṣẹ. Ó sì tásìkò kan tó gbójú sókè báyìí, níṣẹ́ lomi ń dà lójú rẹ̀ tó sì ń fọwọ́ nujú. Orí òṣèré náà wú, inú rẹ̀ sì dùn fún ìrètí ọba ńlá náà ń sún fún un àti ìfẹ́ tó fi hàn sí i. Òun pàápàá sọ pé ohun tí ọba yìí ṣe jẹ́ ìjọlójú fóun. Bẹ́ẹ̀ ló fi ìdùnnú rẹ̀ hàn sí bí àwọn ará Ìlọrin ṣe gbà á tọwọ́ tẹsẹ̀ tí wọ́n sì bá a wo fíìmù rẹ̀ tó gbé lọ síbẹ̀. Níṣe nínú àwọn tó rí ohun tó ṣẹlẹ̀ yìí dùn tí wọ́n sì ń sọ pé Báwo ni ò ṣe ní í ṣoríire pẹ̀lú àdúrà tìrẹ lẹ́nu àgbàlagbà yìí? Táwọn míín sì ń sọ pé ẹkún ayọ̀ ní Fúnkẹ́ ń sun, àdúrà làwọn míín sì ń gbà fún pé ayọ̀ rẹ̀ á bá kalẹ̀. Ká má gbàgbé pé díẹ̀ báyìí ló dín ní bílíọ̀nù 2 tí fíìmù rẹ̀ ọ̀hún ti pa. Nígbà tí wọ́n ó bá sì fi ro gbogbo èyí tí wọ́n ti wò lẹ́yìn tí wọ́n gbé òǹkà owó náà jáde, ohun tó dájú ni pé yóò lé ní bílíọ̀nù 2 dáadáa. Àfojúsùn àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé sì ni pé bílíọ̀nù 3 ni fíìmù náà yóò pa.